Máa sùn olùfẹ́, kó sì máa sinmi orílẹ̀ àyà olùgbàlà rẹ̀ afẹ́ ọ.
Ẹ̀rí wọn ń gbọ́ igbó kan gángan. Àjànàkú pẹ̀yìn dàtàn gbogbo ìjù lómi tìtìtì. Ọlábímpé dolóògbé, olórí Àrìndé Aríléwọ̀ ló gbèsè po. Ọmọjọ́láyẹmí gbéra ó lọ. Àkùkọ kọ lẹ́yìn ọmọ òye Bọ́lá, màmá Jọlá Adéṣe bẹ́ẹ̀ ó dìgbà. Ikú palákọ̀ àṣírí eléwé tú. Ikú ti mẹ́rin lọ nígbó, igbó dẹyọ. Ikú pa màmá Monísọ́lá, gbogbo ènìyàn pátá ni wọ́n ń ṣèdárò. Lọ́jọ́ tí mo gbọ́ pé màmá Adúpẹ́ kú, mo gbójú lọ sókè, mo sì jáde lójú. Mo ní kú kí ló pa ya Àrìndé Aríléwọ̀? Kí ni màmá Clement Adétúnjì ṣe fún kú o? Mo ní kí ni màmá Títílayọ̀ Àrìndé ṣe fálùmùntù? Màmá Anjọlá Adé fayé sílẹ̀ lọ, kò gbọ́ ń táyé wí mọ́. Màmá Mọ́dúpẹ́rájù Àìdé ó fayé sílẹ̀ láìròtì. Ojú wa ro mí títí. Mo ní Ọlábímpé, níbo ni kú bá ọtí kú fi rí ọ̀pá? Àṣé ọ̀nà ẹ̀bùrú ni kú gbà wá tó fi mọ́ Ọlábímpé. Mo mọ̀ pé bí kú bá gbọ́wọ́ ọ̀tún wá, àbúrò rẹ̀ Chief Timothy Ọlárẹ̀wájú Jọláyẹmí, Chief Ọsọ́lọ̀ Fẹ̀kànland, ìbáfojú ẹ̀rí màá bò. Bí kú bá gbọ́wọ́ òsì wá, Chief Mrs Awawu Ìyálájẹ́ Ọ̀fẹ̀kànland ìbáfojú ẹ̀rí mọ̀. Àṣé bí kú bá fẹ́ pa lápò, alápò ọ̀sùn lọ ni kò ní rántí apó mọ́. Àṣé níjà ikú bá fẹ́ pàṣẹgùn, kì í rántí ọfọ̀ pípé. Mo wá rántí pé èèyàn kì í lágbára lọ́jọ́ ẹ̀mí ò ní gbáyé. Mo wá rántí pé ikú ní rọ gbogbo alágbára léegun. Níbẹ̀ ni Tọ́lá bí gbégbèsè mí ní kàyéfì. Màmá Jacob Kọ́láwọlé lọ nílẹ̀ yìí. Màmá Jọlá Adéwálọ láwùjọ èèyàn po. Màmá Jimoh ló lọ pẹ̀lú ọ̀sán làákàyè. Ta ló fẹ́ mọ báwọn dámọ̀ràn bíi ti màmá náà o? A ò rọ́lá bíi pé mọ́ ìyá wa. A ò rọ́mọ Oyèbọ́lá mọ́ onímọ̀ tó yàtọ̀. Wọ́n ṣe bí ìyá ò lè jọ màmá láéláé. Oníwà tútù bí àdàbà. Ẹni rẹ lọ. Èèyàn iyì ló lọ. Èèyàn àtàtà ló lọ. Àgùntàn sọ́lò ló lọ. Dúdú Yẹmí ló lọ. Ìyá wa lọ ló ṣe bẹ́ẹ̀ ló pẹ́yìn dà. Ikú pàkúkọ gàgàrà gàgàrà tí ń kọ fọ́sọ́lọ̀ lójúmọ́. Aya ọba Àrìndé Aríléwọ̀ ẹni rẹ lọ. Ikú màmá Tóyìn, màmá ọ̀tọ̀ lórí gan ló ṣe wá ní kàyéfì. Ọwọ́ kílà ń kó yọ níyàn. Ọwọ́ màmá Jánu Ọlálérè ó yọ nínú àwọ̀ àṣà ilẹ̀ wa. Ó wá kú kí gbogbo wa ó múra kọ́lé. Olórí Ọlábímpé ló pẹ̀yìn dà kí gbogbo ẹni ń bẹ láyé ronú wò lókù. Ta ló fẹ́ gbàgbé ajá tí mú yányán tó fi yín podidi ẹ̀fọ̀n nínú igbó? Ta ni ó gbàgbé àgùntàn tó bímọ mẹ́fà lẹ́ẹ̀kan ṣoṣo? Ìyá wa ṣe bẹ̀bẹ̀ kó tó lọ sálá kejì. Ó ṣe gudugudu nínú ká ṣoore fún tẹrú tọmọ, ká tọ́jú ẹbí, ká tọ́jú ará. Ọlábímpé ṣe yàyà mẹ́fà ká tó rẹ́rìn ó dinú igbó, ká tó fojú kẹfò ó dọ̀dàn. Ẹ jọ̀wọ́ ẹ júwe ọ̀nà hàn mí. Mo fẹ́ wo ẹni tó tún lè sòótọ́ bí olórí Ọlábímpé kó sọ fún mi. Oníwà tútù bíi màmá Cecilia ò wọ́pọ̀. Ẹ mọ́ kú ojú òpó dí. Ẹyẹ lọ ìtẹ́dọ̀fọ́. Ọ̀sán já ọ̀rìndọ̀pá. Àfẹ̀bòjò kú ẹnu ìsà ń ṣọ̀fọ̀. Màmá Bọ́sẹ̀dé ayọ̀ta ikú dewúrẹ́ jẹlẹ́jẹlẹ́. Màmá Pásítọ̀ Rufus Kẹ́hìndé dàgùtàn jẹmọ̀jẹmọ̀. Màmá Olúrótìmí ọba Akéwì ọ̀dà láàmù tí ń jẹun lẹ́gbẹ̀ẹ́ ògiri. Ojú dá ọmọjọ́láyẹmí ti lọ. Ọmọ Oyèbọ́lá ti dá Músòfé Dùmarè. Aya ọba Àrìndé Arílẹ́wọ̀ ó fi wá sílẹ̀ lọ. Màmá Olúwaṣẹ́gun ló lọ pẹ̀lú aṣọ làákàyè.
Màmá Ọmọláyọ̀ máa ń gbáhùn sọ̀hún. Ojúlówó onígbàgbọ́ ni màmá Ọlálékan. Màmá Olúṣẹ́gun Peter, òun ló lẹ́sìn bí ìwé mímọ́. Ńṣe ni màmá Ṣẹ́gun kọrin aleluya kó tó gbẹ̀yìn dà. Màmá Jáì ó dìgbà náà. Màmá Báyọ̀ ó dọ̀run alákejì. Màmá Tọ́ba ó di láéláé. Màmá Ọlánìkẹ́ ó di kánrinkẹ́sẹ̀. Màmá Ráfẹ́lì ó dìgbà. Agùntàn sọ́lò, adúmáradán, ẹlẹ́yinjú ẹgẹ́, dúdú yẹmí, olójú ẹdẹ, olójú oge, ó di gbẹ́rẹ́ o. Ẹmọ́ ti kú, ojú òpó dí. Ikú pagbé kò dárọ́, ikú pẹ̀lú kòkò kò sùn, ikú palẹ́kẹ̀lẹ̀kẹ̀, ikú parẹ́wà láàrin ẹyẹ. Wọ́n ṣe bí màmá ò lè jọ màmá mọ́. Ọlábímpé ó di gbẹ́rẹ́, ṣe bẹ́ẹ̀ ó dárìnà kò. Jẹ́ kí n lọlé bàbá rẹ, ọmọ sọ́lọ̀ oyè, ọmọ àfigbáyanwó, ọmọ ẹ̀pa, ọmọ Ajíbóyè, ọmọ sọ́ọ̀ni ọ̀kẹ́sẹ́, ọmọ olódó idẹ, ọmọ asákẹ́kẹ́ wọgbó ẹ̀pa, ọmọ bàbàjáde náà ó dẹ̀yìn, ọmọ bìlẹ̀kẹ̀ wẹ́wẹ̀wẹ́ wá gorí orókè wá wòran ẹ̀pa, ọmọ igbó ògbémèrè, ọmọ ọlọ́gẹ̀dẹ̀ gbóyigbóyi èrìjúyàn pọmọríà, ọ̀nà igbó ẹ̀pa làgbọ̀ ọ̀gẹ̀dẹ̀ yà, òmíràn adédélé di mẹ́fà lẹ́ẹ̀kan ṣoṣo, àkàrà ṣe mẹ́fà nínú agbádá, tèmi ùkókó lọ́nà àpà, ọmọ ọ̀gbẹ́sẹ̀ lé pàpàràkù fọ́ọ̀hún ọkùnrin, ọmọ ògbégúngún ẹlẹ́fọ̀n, ọmọ olúmọlẹ̀ tí la kèérí lójú ọ̀sán, ọmọ olúmọlẹ̀ tí ní fọ̀sán jáde, tí ní fòrú ìrọ̀ra, ọmọ ọ̀túnrún wọ̀wọ̀wọ̀ náà yè, ọ̀túnrún wọ̀wọ̀ tí lè gúnmọ́ lẹ́sẹ̀ nílé pété ojújú, ọmọ ọlọ́ra jìjàn, ọmọ bẹ́lẹ́fọ̀n jó kẹ̀wù kẹ̀wù gbilé ẹlẹ́fọ̀n agbòde, ọmọ ọ̀tàtàlúgbú ẹ̀fọ̀n, ọmọ mọ́kọ́ tápàsọkùnrin, ọmọ àgẹ́rẹ́ mọ́ jó sẹ̀kúsẹ̀kú, ọmọ ẹ̀pà mọ́ jó lélẹ̀ ńlẹ́yìn, ọmọ àgẹ́rẹ́ dùn wò jẹpa ilé yín lọ, ọmọ olódùn okùn, ọmọ amúgbáyé ó, ọmọ ọlọ́gẹ̀dẹ̀ gbóyigbóyi lódò ọgbà, ìrìn èjòlá ní jẹ́ sàlápà, ọ̀ka ilé baba yín ní jẹjẹmu, abùrùsọ̀rọ̀ débẹ̀ kòròyè jẹ lọ́ba jẹ lẹ́sànmí. Ta ni ò mọ̀ pé lẹ́sànmí dùn joyè lọ nílé baba tó bí ọlọ́mọ? Lánìí ọ̀ka ọmọ alápàníràwé, ọmọ àjọpákẹ́ ní mọ́já, mo ṣe kùlù mo ṣe mọ́lẹ̀ lápà, èkùlù làásẹ̀ lápà kì í ṣe égún. Lánìí ọ̀ka ọmọ akérèwọ̀gbú ẹ̀pa, olúmọ̀mí ọmọ ejò lápà, igbó ló sojú dúdú, ejò láfi gúngùn ṣe rọ gbọ̀dọ̀, bàbá ròde àmọ́ tọrọ aṣọ. Lánìí ọ̀ka ènìní ta ni ó tọrọ ejò wọ̀ lọ́wọ́ ẹ̀yìn? Olúmọ̀mí ọmọ gígùn ejò, ọmọ gbẹ́lẹ̀gbẹ́lẹ̀ àpà, kẹ́ni mọ́mọ́ gbára wèé kọ́kánlá lè máa rí ibi yan, ọmọ ọba alágbà ẹkùn ògiri tókè á emúdẹ wẹ́wẹ́ pẹ̀kẹ́ ulé ó di gbére. Jẹ́ kí n lọ lé ọkọ tó fẹ́ ọ. Bàbá yín la rí lẹ́wọ̀n ń bòkun Ìjẹ̀ṣà mọ́dù apànàdà. Bàbá yín lọ́mọ ògèdè gbé agbógun gbọ́rọ̀ tilẹ̀ Ìjẹ̀ṣà. Ìjẹ̀ṣà ṣeré alálẹ̀ obì, ọmọ ẹlẹ́ni àtẹ ẹ̀ka, ọmọ ẹlẹ́ni ẹlẹ́wẹ́lẹ́. Ìjẹ̀ṣà orídìí ìsáná ilé lọmọ wa ti ń múná roko. Ọmọ olóbì kan òwò 131, ọmọ olóbì kan òwò 131. Èyí tó bá fẹ́ tẹ ní àwọ̀ sápò ẹni, èyí tí ò fẹ́ tẹ ní àwọ̀ sínú gbọ́. Ìjẹ̀ṣà lọ́sìn tòlótòló, ẹrú bàbá tí lọ́sìn pẹ́pẹ́yẹ. Arílẹ̀wọ̀ ń bòkun abòrèrè pírímọ̀ ń jẹ̀ṣà. Ìjẹ̀ṣà rídìí ìsáná ilé lẹ́rú ọwọ́ tí ń múná roko. Ọmọ wa ọmọ ẹkùn ara sóhun àfọ̀gẹ̀dẹ̀ sí lọ́lẹ̀ Ìjẹ̀ṣà, ẹranko lásán lẹ́ẹ̀jẹ́. Ìjẹ̀ṣà dúdú lẹ̀gbọ́n pupa làbúrò. Ọmọ olóbì ṣèje, ọmọ olóbì ṣẹ̀fà, ọmọ olóbì ṣẹ̀rìndínlógún, ọmọ olóbì kan tí ń bẹ lálẹ́dẹ̀ Ìjẹ̀ṣà, ọmọ olóbì kan àjẹ fọwọ́ra múdíá lọ́mú.
Wọ́n lọ́mọ wá ọmọ Ọbọ̀kún ìyẹ́yùn lẹ́rù rẹ̀ yèyé ríà. Bàbá àtìyá rẹ̀ gbé ọ́. Ìjẹ̀ṣà tí ọ̀bá jobì ojúlóró òkè kéèké lásán wọn lóde ìgbàjọ ẹlẹ́kọ̀dọ̀ tìyẹ̀mí lásán wọn nílẹ̀ Ìjẹ̀ṣà. Èyí tó dára ní ẹ̀rà fún mi wá kí n rí ijó ṣẹ̀ṣẹ̀ gúdú. Ẹ̀yin lọ́mọ tá a bá jáwé kan ẹgbàá kan, tá a bá já méjì ẹgbàá jì, tá a bá já mẹ́ta ẹgbàá ta. Ẹ̀yin lọ́mọ aláyàbí òkè, ọmọ ẹlẹ́sẹ̀ wọ́, ọmọ agbọ́dọ̀ poroporo nímọ̀yìn. Díẹ̀díẹ̀ díẹ̀díẹ̀ lóbì bá wọn rìn lókìtì ọ̀gàn. Òkè kéèké lásán wọn lóde ìgbàjọ ẹ̀làgọ̀dọ̀ tiẹ̀mí lásán òde Ìjẹ̀ṣà. Òkè ọ̀lẹ́wà lẹ́wà lẹ́mọ́ ó yá ẹja relé ọmọ oyè lókun. Ìgbà àkọ́kọ́ wọ́n ní kí n mọ́ fọ́mọ olóbì níyàwó, mo ní wọ́n fọ́mọ olóbì níyàwó. Ìgbà ìkejì wọ́n ní mọ́ fọ́mọ olóbì níyàwó, mo ní wọ́n fọ́mọ olóbì níyàwó. Ìgbà tí wọ́n dìgbà kẹta mo ní wọ́n fọ́mọ olóbì níyàwó. Ìgbà tó wọ́n dìgbà 16 mo ní kí ló dé tẹ́ ẹ ní kí n mọ́ fọ́mọ olóbì níyàwó. Wọ́n wá ní ọmọ olóbì kò ṣe rere kó ṣe rere kó bọ́kọ rẹ bí, ọmọ olóbì kò ṣe èèyàn ṣe èèyàn kó bọ́kọ rẹ̀ ràjò. Ìgbà tó wáyé mo fọ́mọ olóbì níyàwó, owó wá dé, ọlá wá dé. Èmi ò mọ̀ pé ni wọ́n pa ọmọ olóbì kan àjàsowó, ọmọ olóbì kan àjàsọlá. Ẹni bá já kan ẹgbàá kan ni, ẹni bá já obì méjì ẹgbàá jì, ẹni bá já obì mẹ́ta ẹgbàá ta ni, ẹni já mẹ́wàá lórúkí owó nílé bàbá nílé ọkọ tó fẹ́ ọ. Ìjẹ̀ṣà òṣèré ọmọ onílẹ̀ obì, Ìjẹ̀ṣà orídìí ìsáná, ilé lọmọ ẹrú ọwọ́ ayín tí ń múná roko, ẹ̀yin lọmọ òṣùpá lẹ́bí òlé, ẹni ọwọ́ rẹ̀ bá tóni kó tún ṣe. Ọpẹ́ ni wọ́n kìràn bá sọ̀rọ̀ òkìtì pẹ̀tẹ́ ni wọ́n kìràn Ìjẹ̀ṣà. Òkìtì ọ̀gán ni bàbá yìí ti lọ gbẹ̀jẹ́ ogun, ẹ̀jẹ̀ ogun tí bàbá yìí gbà. Ọmọ òṣùká olúgbẹ̀rírí gẹ̀rírí lójú ogun, ọmọ olóbì kan àjàsowó, ọmọ olóbì kan àjàsọ̀rọ̀. Ìjẹ̀ṣà òṣèré onílẹ̀ obì, arílẹ̀wọ̀ ń bòkun abẹ̀rẹ̀ pírímọ̀ ń jẹ̀ṣà. Ó di gbẹ́rẹ́ o. Ọlábímpé aya àrìndí arílẹ̀wọ̀, ó di gbèrè ẹ̀nà kó dọ̀run alákejì. Máa gbọ́ ń sọ̀hún, máa gbọ́rùn sọ̀run, ìpàdé di lẹ́sẹ̀ olùgbàlà.
Jésù fẹ́ ọ.